إلى يطلب مهلا وتحمل شوقا لا أتيك له حملا. فلما رأت الله مني تحية وبلغ سلامي في قربة نحلا. وقف عند ذاك القبر في روضة التي تقوم يمينا المصلي إذا صلى. إلهي أنت للعلماء أمنا، فقل للشيخ محي الدين أمنا. إلهي أنت للعلماء فضلا، فقل للشيخ محي الدين فضلا. إلهي أنت للعلماء عزا، فقل للشيخ محي الدين عزا. إلهي أنت للعلماء جاها، فقل للشيخ محي الدين جاها، فقل للشيخ محي الدين جاها. يا رسول الله يا خير المرسلين، عليك صلاة الله لا تتناهى. فيا فوز من صلى عليك بنورا صلاة جامعة سماها. والله أعطى النبي محمد فبلا قد زاده تكريما.
Àga mi.
صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما. هجرت الخلق طرا في هواك وأيتمت عيالك أراك، ولو قطعتني قلوبهما لما سكن الفؤاد إلى سواك.
Aṣọ.
تجاوز عن ضعيف قد أتاك وجاء إليك مرتجيا رضاك، وإن يكن يا يوم قد عصاك ولم يسجد لمعبود سواك، ولم يسجد لمعبود سواك.
Gbogbo àwa tí àánú Ọlọ́run ní ká jọ wà níbí kí a tó lè máa sọ̀rọ̀ lọ pẹ̀lú àṣẹ ìjẹ́ ọba, ẹ máa ránṣẹ́ sí onílù tí àṣejù rẹ̀ pọ̀. Àwọn ọ̀nà bá wa sọ̀rọ̀, ẹ̀yin ní àtẹ̀lé wá. Ẹni tí ó sì múni lóde kò lè pàṣẹ fún mi. Ẹ sọ fún pẹ̀lú ìjẹ́ àṣẹ lọ́balọ́ba, ẹ bá sọ fáwọn ìlú yẹn kí wọ́n jọ̀ọ́ pé a fẹ́ sọ̀rọ̀ ọba tó sọ ẹ̀yin náà dọba. Ẹ bá wa bẹ̀ẹ́ Tó bá sọ ó ló ní ìdí ẹ̀yà fún lówó tí ó nà á kó má lọ kọlu Ọlọ́run tó ju gbogbo wa lọ. Ẹ̀sìn tó ju aago yìí ó fẹ̀ díẹ̀. Gbogbo àwọn lọ́ba lọ́ba lè dín lójú wọ̀nyí rẹ̀rẹ̀ nídìí ìsásùn. Bàbá la fẹ́ ṣe ájò wọn jù, ẹ̀fọ́jà kópa lára bá wọn. Ntí òyí ara ayé pọ̀, àwọn tó orú ògbọ́dọ̀ mú jù ló pọ̀ lórílẹ̀ ayé. Níbi rìnrìn ẹ̀ kó bẹ́ẹ̀ lòmíì. Wọ́n wàá rò pásà sí ni wọ́n ní àgbáyé tí ẹ̀sìn kìtì wọ́n lè pádànù. Ẹjọ́ bí agbo, ẹjọ́ pìlà, ẹni tí sọ̀rọ̀ báyìí ṣe dáindáin. Kọ́mọ̀jẹ́ kí ìyàwó bá tó ń jẹ́ ṣe kárí mi. Mo rò pa lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nísìnyí. Náà.
تجاوز عن ضعيف قد أتاك وجاء إليك مرتجعا رضاك.
A sì bẹ ẹ̀yin kọ́mítì mọ́sálásì, ẹ lọ sinmi. Ọlọ́run tó darí bàbá láti kọ́ yóò mójútó. Ìlàdùn náà.
وإن يك يا مهيمن قد عصاك ولم يسجد لمعبود سواك.
Bí a ṣe ń dá ọkọ̀ Ànábì Muhammad tó, èèyàn péré tí ló yóò wà Ànábì ní àyè.
صلاة سلاما للنبي محمد أبي القاسم المبعوث من أجل رحمتي.
Àdúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Kí ló sì wọ́n tó dúpẹ́? Ntí ò jẹ́ lòmí ò dúpẹ́ níbí. Ayé aláyé ló tẹjú mọ́. Òun wo tọ́lọ̀ ń fẹ́ nìkan tí ò fún un, kò ronú tọ́lọ̀ ń fún un náà tí ò fẹ́ lòmíì. Tí wọ́n bá ń ronú tọ́lọ̀ ń fẹ́ nìkan tó ń jẹsẹ̀ mọ́lẹ̀, ń tó fún ọ tí ò fẹ́ lòmíì náà ńkọ́. Ìwọ́n tó bá rí Ọlọ́run lọ́gbọ̀n olóore dúpẹ́ jákè dáadáa.
الحمد لله.
Náà.
صلاة سلاما للنبي محمد.
Kábíyèsí. Bẹ́ẹ̀ni ṣe máa kí ọlọ́fà nù. Ó lè gbòdì lẹ́rìn àfáà mi o. Bí kéwù tí ń ṣe iye ilẹ̀ ṣe ń lòun. Bó ṣe yé èmi náà lèmi náà ṣe ń lò ó. Àwọn kìnìún kan bẹ tó dá mi lójú. Wọ́n jáde kìláàmà, Ọlọ́run ò ní bí mi lọ́rọ̀ yín, kò ní bí ẹ̀yin náà lọ́rọ̀ tèmi náà.
Allah.
Ọkùnrin tí ń kó kiri káì ọ̀gbọ̀dọ̀ ló kọjá mọ́. Lẹ́yìn eléyìí.
كمال آل والأصحاب والتابعين يا إلهي ربي بل رقيبي وعصمتي.
Àwọn èèyàn bá ní ìwé mi.
إلهي ربي.
Àwọn tẹ́lẹ̀ ní kọjá tẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀ yìí, extraordinary èèyàn ni wọ́n, sẹ̀rí ò faramọ́ ni.
Allah.
Ẹ̀sùn bá ní sọ̀fẹ́ ẹnu, ẹ gbàgbé ẹ̀. Àwọn ò ní sọ̀fẹ́ ẹnu níbi tí àwọn lọ́ba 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 bá wà. Èèyàn ń ṣe wọ́n ṣe wọ́n san. Lórí ọ̀rọ̀ kéwú, fíkọ̀ ni mí, authority ni mí. Fìràwọ̀nà.
لعنة الله عليه.
Náà.
الآل والأصحاب والتابعين إلهي وربي بل رقيبي وعصمتي.
Àti sọ pé
إلهي وربي بل رقيبي وعصمتي.
Àwọn tí yóò bá nàbí òsín ní ìlú.
صلاة وسلاما
Ẹlẹ́kẹ̀ẹ́jẹ́ yóò bá nàbí kí bẹ̀rẹ̀ rẹ̀.
للنبي محمد.
Damje Damje ló wọlé o àti Alhaji Kabir àsìpa jísọpẹ́.
أبي قاسم المبعوث من أجل رحمته.
Ẹni tẹ́ dí bàbá kábíyèsí lójú ẹkú ń bẹ̀.
أبي القاسم مبعوث من أجل رحمتي.
A kí Ọlọ́run.
الله.
Nílò òbú ẹ̀bá mi kí Ọlọ́run.
الله.
Ẹ kí jákè dáadáa.
له الأمر في الدنيا له الأمر بعدها.
Kábíyèsí.
فصلت له.
Ẹni tí yóò bá rẹ̀ tó yẹ rẹ̀ burú rí kò lè mọ iyì oore tọ́lọ̀ ń ṣe fún un.
الله.
Ìwọ́n tó ń jẹ sàmọ́lẹ̀ páyé rẹ̀ ò dáa rìn gbóró lọ kọ́ lọ wọ́n tọ́lọ̀ ń da tiẹ̀ rú. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ṣàgbákò ọba wèrè nílùú yín ẹ̀ lè mọ iyì ọba gidi. Ẹ̀yin ní bá sọ̀rọ̀ yìí mo lẹ́yìn ilé ògùn ẹ̀ dúpẹ́ fọ́lọ́. Ẹ̀rìn ká ìtàbù ká ẹ lọ́wọ́ iye ìlú tẹ́jú ṣàgbákò ọba jẹ́rí bàbá olóṣogbo. Bí èèyàn bá lọ ìlú míì kó lọ máa rú olórí ibú tọ́lọ̀ yíyàn fún ọ kò lè mọ iye ọba olóríire tó wà nílùú tiẹ̀. Lèmi máa fi gbé gírí lọ fún kábíyèsí ọlọ́fà. Tọ́lá wàá rìn káàkiri ayé Ọlọ́run fún aláǹfààní àti tíráàbù ká ọmọ ọlọ́fà ọ̀nà wòrọ̀ wí.
له الأمر في الدنيا له الأمر بعدها.
Alikasi.
نعم.
Ọ̀rọ̀ mi ò ní jágùn lẹ́nìí. Ọba tí máa ń pín nǹkan la dúpẹ́ fún ẹ̀rí tó fún mọ́ lòkú lónìí àti ní ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Mo kí àwọn ọba kàrìnkàrìn. Ṣé kò sí ọba tí ì sọ ọba? Wọ́n fi ọjà kẹta nù ìlú ọ̀kùn sẹ́yìn mẹ́rin ló wà mẹ́rin kì í sẹ́yìn mẹ́rin wọn náà ga lọ fi jẹ kẹta lù. Ẹjọ́ tí bá ti kí àwọn kọ̀ọ̀kan wo èèyàn ọba náà mo kí wọn ẹja gbà bẹ́ẹ̀. Bàbá wa àtọ́jà wà níbí kábíyèsí. Bàbá wa Tìmí Ẹdẹ wà níbí kábíyèsí o. Mo bí kí mo yan ọba ọba tó wà lọ́sùn. Ẹ má bínú torí Ọlọ́run. Bàbá wọn lọ́tọ̀ tí ọ̀tọ̀ Àwórì wà mẹ́ẹ̀. Gbogbo ọba tó wá láti Èkó yányán. Àfi kí n bá wọn. Bàbá wọn ọba ọlọ́fà wà níbí. Àràbà títí lẹ́gi àfúyẹ́ gẹ́gẹ́ mọ́ sí gbé Gbàdámọ́sí bàtà arin ntọ́ ọba tẹ̀ àtẹ̀gbé. Ẹ wà ní mo fi sọ báwọn mọ́bìnú Rẹ tú.
له الأمر في الدنيا له الأمر بعدها.
Àlọ́ nìkan wá jù mí, ó ní èmi tí n bá dákọ̀ lọ́fà lẹ́ẹ̀mẹ̀wàá yìí lọ kúnlẹ̀ máa nàró. Mo ní sábà rẹ lẹ́sẹ̀ ń ro ni. Èmi ló lẹ́sẹ̀ ní jíjí kíyàn èmi ìnira tó mú ayé tiẹ̀. Ọ̀rọ̀ tí ò yé wa ẹ̀dín dín kíní rìsífà rẹ̀. Ọ̀rọ̀ tí ò yé àwọn èèyàn ní ṣàlàyé lónìí. Ẹ̀yin olówó olówó kún bí, ẹ̀yin onípò onípò kún bí, káàrin yín lẹ ní láárí, àyè àṣẹlẹ̀ kọlù lẹ́ẹ̀fi sí ráláyọ̀. Ẹ̀kọ́ tí sí bí gbogbo kò tí ẹ bá yàn ọ́ sí, tá a bá ti ní ọba àlúlọ ọmọ dà láàmú, Ọlọ́run kí ọ ni kò ní gè ọ́. Kọ́ máa fìtínà káàkiri ayé lókù ẹni torí kíni wọ́n tó jẹ́ ẹ̀sán yẹn níbí. Gbàtáyé dàrú tán níjọba ní ju ọba lọ, ọba ní máa ń pàṣẹ tẹ́lẹ̀, ìjọ lọ́ba lọ́ba ní jẹ́ ìjọba. Níjọ́ náà tíjọba bá pàṣẹ, ọba ìlú wọn pé ẹ bá sọ fún ìlú yín, ọba ní wàá laago tó bá sọ lára ìlú ó tẹ̀lé. Àmọ́ ẹgbẹ́ lódì lónìí lẹ́yìn náà fi ń ṣẹ̀sìn. Ọba ló fẹ́ travel, ẹnu kó wá tọ́ bọ̀wé, ìjọ wo ni ó dé tó fẹ́ rin ilẹ̀ bàbá rẹ lọ lẹ́yìn tí ẹ lọ́jọ́ tẹ́ lò tó kọ yín lè máa bí àmọ́ tẹ́ fi lọ bọ́ lọ.
عليك بطاعة السلطان سرا.
Bàbá wa àwọn arábìnrin.
ما بقيت مدى الزمان وجارا ما بقيت مدى الزمان عليك.
Bẹ́ẹ̀. Mo kí aṣojú gómìnà wa, ọ̀rẹ́ tí wá tààrà, mo lè fi bínú yọ pamọ́ sí.
عليك بطاعة السلطان سرا.
Ẹ̀yin tí ẹ dúró lápá bí ẹ ti ń kúrọ̀sì, ẹ ti fẹ́ dí mi lójú, ẹ̀ ń fíràn, ẹ̀ ń fíràn. Ẹ̀yin tí ẹ wà níwájú ní ìbáwí, ẹ sún sínú díẹ̀, ẹ jẹ́ á máa rí àti ẹ pè.
وجارا.
Mo kí Sheikh wa Abdullahi bínú yọ, aṣojú àfọ ọmọ àfà. Ẹ̀yìn wo bínú yọ ní olóṣèlú Cairo ló ti kéwú. Bínú yọ tẹ̀ ń wò Mísírì ni, Mọ́sàlì ló ti kéwú. Ó lẹ́yìn àfà àti ẹbá ní ká máa sọ̀rọ̀ lóde, ẹ máa wọlé wò. Ẹlòmí ò sí sí àfà ni ó lè kọ́ ẹni kéwú tí ò ní wo tíra. Mo fẹ́ kí bẹ́ẹ̀ wọ́n farabalẹ̀ ni. Mo kí ẹ bá kí gómìnà tààrà, kábíyèsí ọlọ́fà. Mo kí bàbá wa àgbà, ìmáàmù gbogbo Ọ̀ṣun, bàbá Sheikh Musa Animasahun. Bàbá nínú olóògùn, mo kí yín o. Èmi àti ìmáàmù olóògùn, yunifásitì kan náà láti fún wa ní dọ̀kútúrà wa ní Bradley University ní Amẹ́ríkà, ṣùgbọ́n mo sí ní ọ̀yìn. Èmi gbà ṣáájú yín síbẹ̀ kọ́ ọ́dà àwọn náà mọ̀. Bàbá ìmáàmù olóògùn, ẹwu àgbàlagbà bẹ́ẹ̀ ṣe ń da kéwú kalẹ̀. Ara fi ń bẹ ní ẹnu bàbá yìí, ẹ̀yìn láṣepẹ́. Mo kí ààrẹ mùsùlùmí, ọ̀rẹ́ tiwa, Akọ́ládé Abdulaziz Ọlámilékan Afkọ̀. Kábíyèsí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọkùnrin ní gírìn ti dí mi lójú. Kí ló tún wá? Kí ló tó fẹ́ ju àyókù rẹ lọ? Dúró bí tí ẹjọ́ dúró tẹ́lẹ̀.
عليك بطاعة السلطان سرا.
Ọlọ́fà. Mo kí bàbá wa Fàájì, bàbá wa ẹlẹ́sì ẹ̀, bàbá wa Alátẹ̀dá, bàbá wa Wálóbó, àwọn tá àjọ jòkónù àmọ́ra wa. Kí n wá sọ gan tí ẹ̀jẹ̀ ráàyè yẹjú ẹ̀ látàárọ̀. Mo kí ọ̀rẹ́ wọn yẹ ládùn náà.
عليك بطاعة السلطان سرا.
Fìràwọ̀nà bàbá wa lóko. Gbogbo yìí lọ kẹgbẹ́ ẹni ẹ̀kọ́ ní Fìràwọ̀nà àti Bíbélì o àti Kùránì. Ọlọ́run gan kọ̀ǹfàmù ẹ̀ pé olórí ibú ni. Mo kí pọfẹsọ kéèké ọlọ́sọ̀ọ́. Kábíyèsí, Ọlọ́run arọ́ Mùsá àti Hárúnà. Káìkáì, wọn náà dákẹ́ báyẹn, ẹ ti respect yẹn tó wà níbí ìtàlẹ́gbẹ́ yìí.
وجارا ما بقيت مدى الزمان.
Ìyẹn Ọlọ́run wá ń sọ fún Mùsá àti Hárúnà. Bàbá wa ológun. Ẹkú ibi tọ́lọ̀ ní kọ́rọ̀ yín ó yọrí. Ọlọ́wà ni wọn Mùsá àti Hárún. Ìdábà ìlà Fìràún ìnà òtọ̀gà. Ní ìsìn ẹ̀nà bá Fìràún náà, ó ti kọjá àyè sẹ́mi Ọlọ́run. Mò ń sọ bẹ́yìn àfáà ni o, kótó bá dájọ́ ọba àlú yín, ọwọ́ Ọlọ́run ló wà. Pàtàkì jùlọ, gbogbo tí bá ń jí ọba ilẹ̀ Yorùbá, mùsùlùmí lè jọba ní síìtì tó jòkó léhun kì í ṣe síìtì àfà. Ìpìlẹ̀ gbogbo ọba ilẹ̀ Yorùbá kò sí èyí tó gbé láwàdé wá, adé ni a sì mọ̀ràn tí dádé.
Bẹ́ẹ̀ni.
Èyí tó bá jẹ́ mùsùlùmí, òun ni ó máa kírun, ni ó máa gbààwẹ̀. Ọlọ́run pa ilé ni mùsùlùmí fi joyè. Tí ìbá ṣe mùsùlùmí, bọ́lá ní afọ́ ti sẹ́nu yọ̀ ọ́, ohun tí ó sọ ni pé èmi ń ṣẹlẹ́sìn yín.
Sótán.
Ẹ jẹ́ àfọgbọ́n ṣe àṣejù yín ń pọ̀ o. Ẹ jẹ́ àfọgbọ́n ṣe o. Ọba tó jẹ tó kọ́ mọ́sáyé sáàfin, ọlá kó jẹ́ mùsùlùmí ni. Bí ìbá kírun, ohun tó bá wù akọ ọbẹ̀. Ṣẹ̀bẹ́ni tí ìbá ní nǹkan mú ni ò ní lọ bẹ. Ọlọ́run ń sọ fún mo fẹ́ kẹ́ gbọ́ dára lónìí, gbogbo èèyàn fà kún bì.
Ó ń bá wọn wí. An'ama alaykum.
Ẹ be careful. Kó ní ẹ máa lọ́dọ̀ Fìràwọ̀nà innahu tagha. Fìràwọ̀nà ti fún mi náà, mo fẹ́ bàjá. Ṣùgbọ́n kú lára ó kẹ́ ọlọ́lá yìí náà. Tí ẹ bá níwájú rẹ̀, ọ̀rọ̀ tútù ni ẹ sọ o. Tẹ́ ẹ bá san tó lè yóò dá ẹ láàmú, ń sì kún lọ́wọ́. Ẹ máa gbọ́ o, bàbá wa ni wọ́n ṣàwọn. Ń tẹ́ fi wá mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run lágbá ẹni kíni. Fìràwọ̀nà wọ́n yarí wọn Mùsá lọ́wọ́, ń wá ń sá lọ. Ọlọ́run ló rán níṣẹ́, kò ṣe dúró jọ́nà tó bá dúró, ohun tí ó ṣẹlẹ̀ ìtàn nígbàgbé ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run ni Mùsá àbí? Fìràwọ̀nà wá ya wèrè mọ́ lọ́wọ́ àbí? Wọ́n wá ń sá lọ, wọ́n wá ń sá lọ. Kí wọ́n mọ̀rọ̀ tó gba Islam, wọn ò ní pèrún jákè. Bá a lóbi ṣètò ń pèrún jẹ́jẹ́ ni. Níjọ́ tó wá gba Islam, ó ní ẹ̀pẹ̀rún lónìí, ànábì ní nǹkan ṣe mí. Ó lèmi náà ní nǹkan tí mo lè fi ọ́ níjọ́ náà. Pẹ̀lú náà ní kò sí tí ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ máa tún wá mẹ́rin kíni. Ọlọ́run náà níbi iṣẹ́ àbí. Sára Mẹ́kà, sẹ́bẹ̀ kọ́. Àwọn ayarí máa lọ, Ọlọ́run máa sá lọ Mọ̀dínà. Kò sí ní kó dúró kí wọ́n pa. Mo fi yín ta yín jí ni. Bẹ́ẹ̀ yóò bá tọkùnrin kì í sáyà gbàgbà, ọ̀kú ọ̀tún jẹ̀bi Ọlọ́run.
Wú o. Bọ́ọ̀ wá ti ń ṣàgbà ọ̀rọ̀ mọ́jì wọn pa ọ́ níran yín. Tí a bá rán sí àwọn tó jù ọ lọ, rìvásì díẹ̀ pé ní tí ì tó bá. Nígbà tó bá tọrọ sọ ni ọ sọ. Mo fi yẹn tayé jí torí kébékébé ní tí ń pọ̀ jù nísìn. Kábíyèsí, ọ̀rọ̀ sókí.
أعز مكان
Mo kẹ́yìn kànrìn kànrìn.
في الدنيا بيت ربنا.
Mo kẹ́yìn tí ẹ bá kádàrá dì mú tẹ dìfìtì ẹ̀ tọ́lọ̀ ní kẹ́ soríire. Mo kẹ́yìn tẹ́ ẹ máa ń tó kàn, mo sì kẹ́yìn tẹ́ ẹ máa ń tó kàn. Gbogbo yín náà lẹ wà ń bì lónìí. Odidi ọba ìlú ló kọ́ yìí. Ẹ̀yin tẹ́ wá ń jí òbítíbitì owó ẹ̀ lè dán bojú.
أعز مكان في الدنيا بيت ربنا وخير جليس في الزمان كتاب.
Bàbá ẹni bá yóò bá ẹni bí òní sọ̀fọ̀.
أعز مكان في الدنيا بيت ربنا.
Ẹ jọ̀ọ́, àkọlé ọ̀rọ̀ mi. Kábíyèsí ọlọ́fà. Ń tún mọ́ sí, ó tún ti bí ẹlòmíì nínú bá. Olùwà fẹ́ dàrú. Ó ní mo sáré kúnlẹ̀, ṣé mo pọ̀ lọ́fà lọ́nà ni? Mo respect wọn ni. Àníyàn lọ́nà fẹ́ lò, àmọ́ ẹni tó nàró gangan tí ó sì jìyà kó ṣe kèfèrí sọ́nà. Kábíyèsí, ẹ gbọ́ mi dáadáa. Àwọn ń sí mọ́sálásí, ọba àlú, ọba àlú ṣe kí ni?
Mọ́sálásí.
Ẹ wò ó. Tọ́lọ̀ nǹkan bá wẹ̀yìn tó ká ilé mi ló dáa báyìí. Bóòlù ni olóṣè yìí.
Ọlọ́run dùn.
Ọlọ́run máa ṣàdúrà pé wọ́n tó tún lè ní ṣe báyìí ọ̀nà parun. N ta fẹ́ kọ́ ẹ lónìí nù, ẹni owó ni ẹ̀mọ́ bí wọ́n ṣe náà téèyàn fi jèrè. Ní ọdún 12 sẹ́yìn, Ọ̀fà Central Mosque phase 3 àrí parí. Kábíyèsí ọlọ́pàá wa ń kọ́ pálásì wa. Tó bá ti yà á kọ́kú ń bẹ̀ tó ń bẹ̀rẹ̀ kúkú. Mo wá lọ kí bàbá ní ààfin, àlọ́wọ́ mọ́ṣáláṣí ẹ̀kọ́ ẹ̀yìn ààfin, àwọn àgbò òkè yẹ́yẹ́. Bàbá wa ní, "Imam," mo ní, "Sà, kí ló dá mọ́ṣáláṣí ìdúró?" Mo náà ní parí mọ́ ni, àwọn ọlá parí ẹ̀. Sáà lè kọ́ ọmọ nítọ́lọ̀ bá rán yín, torí mi ọba pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní èsì pẹ̀lú wọn. Nítọ́lọ̀ bá rán yín, Ọlọ́run fẹ́ràn wa. Ẹ lọ sí etí ó parí ẹ̀, níjọ́ náà la bá sí 87 million. Ọdún 12 sẹ́yìn, ẹ kóòtù mi. La bá sí, àfáà ti sí ní sí tálíkà. Kábíyèsí lọ́wọ́ lọ́ka ara bọ̀ nígbà tó fi 187 million la parí ẹ̀ lọ́dún 12 sẹ́yìn. Ẹ̀ka ẹ̀ka yìí, wọn ò ní ẹ bá mi sí i. Kó tó di pé yìí ó lè béèrè ìwọ̀ tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kábíyèsí ológun, kí ni ìwọ̀ tí wọ́n fún Ọlọ́run? Àkọlé ọ̀rọ̀ mi nù. Ẹnìkan bí Ọlọ́run pé bóun mo ṣe tó lọ́wọ́ rẹ̀, àwọn náà ní ìdáhùn náà wà lára rẹ̀. Ọlọ́run bó èmi náà ṣe tó lọ́kàn rẹ̀. Èrò bọ́lọ̀ ṣe tó lọ́kàn àbọ̀ ológun. Ṣe rí abẹ́ rí? Èrò bọ́lọ̀ ṣe tó lọ́kàn wọn. Tí èèyàn bá fẹ́ ṣe dáadáa, mẹ́ta ni kí n máa lọ. Àbúrò mi ń ṣe òde lónìí, ọlọ́fà àlèmí ni kò yá. Àti ẹ̀dá àwọn ológun lóhùn, wọ́n fún wa lọ́mọ. Wọ́n fún Ájì Muyideen bá mẹ́kẹ́ lọ́mọ, èmi mú só igi wọn. Ọmọ kan tó wá ń bẹ́ẹ̀ lóyìnbó lóko mi ni Muyideen ní jẹ́.
Ọ̀rẹ́ mi ni tí wá mi wà. Ọlọ́fà tún wá ní imam a níjọ sùnmọ́júmọ́ ni ìlú ògúnlà ń lọ. Àkọ́kọ́ mẹ́ al-ihsan, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ lówó tẹ́ ẹ ní láárí, ṣé ẹ ti yọ tọ́lọ́run kó tó bá yín yọ? Torí tí yóò bá yọ yóò yọ tán yányán ni o.
Allahu Akbar.
Ẹ máa dá mi lónìí o. Ohun tí ó sì burúkú jù ní kọ́ọ̀lù bọ́tà bá kú tá máa rẹ́ fowó rẹ̀ ṣètò Ọlọ́run, wọ́n lè fi báyé jẹ́ náà kẹ́dẹ́rẹ́ kọ́ tó lọ tí bàbá rẹ̀ kí wọ́n ná ọmọ kan ní ná tiẹ̀. Kálukú wa ń bí ẹ̀ wá ń jí owó wa, ẹni ẹ fẹ́ jí pa wọn fọmọ sí ti bàbá yín lẹ́yìn ná. Omi kànga ni bẹ́ẹ̀ pọ́n bẹ́ẹ̀ pọ́n bó dinú ẹ̀rùn yóò gbẹ. Fọwọ́n rẹ fi nǹkan kọ̀ọ̀kan síbi tó fẹ́ kó wà kó tó lọ, ọ̀nà kú tẹ́kọ̀ọ́ mọ̀ rẹ ó yí padà. Mọ́sálásí yìí ti wà mẹ́nu, kò sẹ́ni tó lè yí padà mọ́ tó ń fúnra yín lẹ́kọ̀ọ́. Ọwọ́ ní tí bá kú ẹ mú 20 million ẹ fi ṣe báyìí, wàláhì wọ́n yí nǹkan ọkọ lẹ̀ padà náà tó yí ọ̀rọ̀ náà padà ní wọn ò ní yí tẹ̀yẹ̀ padà.
قدم لنفسك
Ìwọ tó wà ń bí tètè ronú ṣe dáadáa.
قبل موتك صالحا.
Ẹ̀sìn tẹ́ẹ̀sì ọjọ́ ń lọ.
وعمل فليس إلى الخلود سبيل.
Kábíyèsí. Ó ní wọ́n ṣe dáadáa ọ̀ní máa bẹ lọ gbére. Kútùbà tí mo ṣe níjẹ̀ẹ́dógún, bàbá ìmọ̀mù lọ́sọ̀gbọ̀ fún gbogbo ilẹ̀ Ọ̀ṣun, gbogbo àtàwà láyé nígbàtí là á padà kú sí, nígbàtí ọba alágbájá ń bẹ láyé, nígbàtí ẹ̀tẹ́lẹ́ mi ń tó ṣe ni, nígbàtí lágbájá ń bẹ ní SSG, nígbà tó wà ní chief of staff, nígbà tó wà ní gọ́fúnà, ẹ wo iye tí nígbà tí ó gbè mọ́, ó fẹ́ dá sọ̀rọ̀ lónìí, àṣẹ òsí mọ́.
Allah.
Wọ́n wà ní ẹ̀wọ̀n bọ̀dá bí sí ń lọ nígbà tí ń pàṣẹ ní Ọ̀ṣun, àwọn èèyàn nu, àmọ́ lónìí ó ti dìgbà kólẹ̀.
Allah.
Wọn ò dá mọ́ o. Nígbà tí Lẹ́fi lélẹ̀ mọ́sálásí àsáni ju ayé àná, nígbà tí ọba kan bẹ ló ṣe kí ni ló fọwọ́ ara rẹ̀ kọ́, ó kọ́ ẹ́ ti wà lára ẹ̀. Ẹ̀yin tí ẹ sì wà nípò tẹ́ ẹ̀ wúlò ẹ̀ẹ́dì nígbà tí tó bá wù wá káyàn yín nígbà 15, Ọlọ́run lè yín bí ò lè yín àsàrà ìlú bẹ́ẹ̀ dé.
افعل الخير ما استطعت وإن حياكم الله.
Ọmọ mi má fagùn mọ́. Ó ní ọ̀tọ̀ wà ń bí ìgbà tó bá lágbà ìtẹ̀sẹ̀ dáadáa, ìgbà kan bọ̀ tó fẹ́ ṣe mọ́, ẹ̀yẹ́ wá wọ̀lú tó bá ìyá tá a bá fà á kì í ka mọ́. Ṣé tó ṣe ń gbàgbọ́ lágbára tó bá ilé ya ọ̀ ní kájú ayé mọ́?
كان قليلا.
Ṣèwọ̀n bá tó ṣe.
فلن تحيط بكل.
Tábáríkà ṣe dáadáa, ó wá ní nǹkan mẹ́ta tó dì mọ́. Jẹ̀mọ́ ẹ̀ ní kí làkọ́kọ́?
نعم.
Tàjílùhù. Tó bá ti lẹ́mìí pọ̀ fẹ́ ṣe dáadáa, tètè ṣe kíákíá, má postpone ẹ̀. Tó bá yìí dájọ́ sí ọ̀nà mọ́lẹ̀ ṣé wọ́n tó fi kú.
Allah.
Èmi àti bàbá máa ń sọ̀rọ̀ gán, mo tún fi gan sí, mo fi gan sí. Bàbá ní imam, àmọ̀ kíbi tá ń lọ ni a wá ṣe nǹkan rẹ́gẹ́dẹ́ ní ìsìnkú mo lè tráfù ká mọ́ àti ń ta ṣe lẹ́la àmọ̀ ẹ̀jẹ̀.
Allah.
Tàjílù nù, ẹ̀ẹ̀kanjú ṣe dáadáa, ẹ̀yìn kan pawó lẹ̀ ń kó jọ, ọ̀ọ́kàn rí òbí tọ́ni lójijì ni ọ̀sìn ní wáyé wá ná mọ́. Ẹ̀yìn kí á ti kà tẹ́ kàn sọ owó láńlọ́ọ̀dù fẹ́ẹ́ dé tí ò bá ń náwó yín. Ọmọ tí ń sọ pé dáàdì ẹ̀ ti lè sinmi jù, ó fẹ́ kọ́ ṣiṣẹ́ kú ni, òun ní ò náwó wèrè tó kó jọ. Al-ihsanu fil waqt. Bàbá ẹ̀mọ́ mọ̀ sọ́gbẹ̀ yìí, bàbá tẹ́ ẹ rí, mo lọ kí bàbá sí ilé, mo fẹ́ kẹ́ gbọ́yìn olówó lónìí.
Mo wá délé bàbá, la ilaha illallah. Gbogbo ilé tó wà lágbóolé wọn tó jẹ́lé tó ti wó tó ti wó. Bàbá ló mú sì tún gbogbo ẹ̀kọ́. Mo wá ní bàbá yẹn ṣe, wọ́n ní ká lè jẹ́ ó wá kó bá àlàpàlápọ̀ tún, kó bá àlàpàlápọ̀ òsì, kó bá bí kò ti wó tán. Ayé tèmi náà dà kọ́ o. Àwọn akọ́ gbogbo ilé agboolé wọn yẹ́yẹ́. Àwọn á fún àtòní ní kọ́kọ́rọ́ rẹ pé ẹgbà ẹgbà. Ẹ dákun, sétí yín lè parẹ́. Ẹ̀wọ̀n wa tẹ́ ń bùn ní tọrọ kọ́bọ̀, ẹ̀wọ̀ àrà tẹ́ ń dá, kátó ẹ̀ tẹ́ lé sọ́ọ̀sì owó ibi tí ẹ ti ń wà bí góòlù, tẹ́ ń wá owó bí kùsà. Yéé!
افعل الخير ما استطعت وإن كان قليلا فلو تحيط بكل.
Ẹ dáràn lọ́dọ̀ náà. Yéé! Owó bí kùsà ní wà fa. Ẹ̀jẹ̀ parí ẹ̀ka máa lọ. Èyí ẹ̀sìn nǹkan lójú ẹsẹ̀, kábíyèsí, ẹ̀sìn tó ẹsẹ̀ fúnra yín, kápẹ́lẹ́ ẹ̀kọ́ wíìlì kalẹ̀ pé ẹ mú 200 million tí ń bá lọ tán, ẹ fi kọ́ mọ́sálásí, ọmọ yín ò tó kọ́kọ́ yìí. Wọ́n ní ẹ wá, bàbá tó fẹ́ kọ́ ló ti kú. Àwa ní tá àfọwọ́ ṣe, ẹsẹ̀ tẹ́ tètè sáná sí nǹkan yín kẹ́ tó lọ tẹ̀ ní tààrà. Kí ni ń jẹ́ wíìlì lójú ọmọ tó ya wèrè? Ẹ jẹ́ n sọ kejì kí n máa lọ. Ẹni kí ẹlẹ́ẹ̀kejì. Dákúndákùn ọkùnrin kábíyèsí ti gbọ́. Àtàsìn. Tàbá fẹ́ sóore, tábà ṣe kan ẹsẹ̀ kó fáìn. Ọ̀fẹ́ bùnyàn ní nǹkan, wà lọ fún ní ẹ̀wà tí kòkòrò ti jẹ kó sínú. Yóò máa yàgbẹ́ ẹ̀. Ọ̀ọ́bà tó lò sí jẹ́ báwọn. Ẹ̀yin ẹ wọlé, ẹ wọlé Ọlọ́run. Bọ́lá ọba ṣe dáa tó, ẹ wo bí ẹ ṣe beautify ilé rẹ̀. Ẹlòmíì wọn á kọ́ mọ́ṣáláṣí, wọn á kó oúnjẹ ẹran pamọ́ bẹ́ẹ̀. Bọ́n bá ti kú nílé rẹ̀ òrùn tẹ̀lé ọ. Torí ọ ti sọlé Ọlọ́run dá oró. Ń ní o. Ọba àlú, ọba àlúfà, ọba àlúfà, ẹ̀yin ló kú bí. Ẹgbẹ́jẹ tẹ̀yìn, gbogbo ọkọ̀ tó kún ta ààrẹ tiẹ̀ wá, kàràbà ní yín lónìí. Àmọ́ bẹ́ẹ̀ sì lówó tó tẹ ní láárí tó yìí, ṣé ẹ ti ẹ̀kọ́ ló yí fàdúgbò yìí? Pé ẹ̀yin community ní ilé Ọlọ́run ní ẹ̀ lè kọ́ torí kí ni ẹ̀ retí àbọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bí wàá ti bá yà ńkọ́, kó má yá lọ.
افعل الخير ما استطعت وإن كان قليلا فلو تحيط بكل.
Tó bá yà kí lè ṣe? Sọ́kí tó kù, jẹ̀mọ́ ẹ ti sì tapáradà. Kábíyèsí ọlọ́ba, ikú jọ́ ní báyẹn ṣeré tí sí 23 kan fìyẹ́ yóò sì pọ̀ lójú ẹsẹ̀ ni. Kò sáwọ́dà mọ́ ikú ògbẹ́ni jẹ̀mọ́ ní sí o. Ìjọ mi lágbájá kú yóò jí nírọ̀lẹ́ ọkú fífi nù. Ẹjọ́ fi ń tẹ́sẹ̀ kéèyàn ní 1 billion, ₦1 billion lápò kó mọ̀ lè kọ́ mọ́ṣáláṣí 100 million yóò jí ìyá kìámù. Ẹ̀mí lẹ́ ń bá káàkiri ilé ò lẹ́ ń ṣe. Mo sọ̀rọ̀ kan mọ́ṣáláṣí gbogbo èèyàn sì ń sunkún. Ẹni kí mo sọ ọ̀rá ọ̀rá lẹ̀ àbílẹ̀ àwọn fún ọ níwèé mẹ́fà lágbáyà tà ní 1980, ẹnìkan tún wá tún tà 1985, ẹnìkan tà ó wà rà 1990, ó wá tà 1996. Ọ̀fun wá gbàwé lórí mẹ́fà, ìwọ wá ra tó ṣèwé tiẹ̀, ta ló pọ̀ ọmọ tiẹ̀ náà ní tàbẹ́ lómi. Ọgbà ìwé property lórí mẹ́fà, ọwá ń sì jẹ̀mọ́ kò dópin. Ẹ̀sìn tẹ́sí ẹjọ́ ń lọ.
Mọ́sálásí àdúgbò yín wọ́n bá sàlù àlábẹ́ báyìí, èyí ọ̀tẹ̀rẹ̀ ní òfòrí lálẹ́, wọn ò tún ṣe, kò sí nǹkan tó dáa. Bàbá àwọn kọ́mítì wọ́n á mọ̀ ọ̀rọ̀ kan, ẹjẹ́ kọ̀rẹ́tì ẹ̀ka tó lọ. Mọ̀lẹ́bí yín ò ní bẹ, ẹ̀ ní bẹ, ìyàwó yín ò ní, àmọ́ ìran yín gbọ́dọ̀ wà nù kọ́mítì ń tún ṣẹ̀rí àsọnù. Àwọn kí ẹni wọ́n mọ̀ ọmọ tí ń ṣẹlẹ̀, torí kí ni tá a bá kú tán wọ́n pa ọ̀rọ̀ dà. Ṣẹ̀rí àni mo ké fún yín. Ìfẹ́ tó dáa lẹ́yìn fi sọ, tó bá dán ọmọ ànábì Ádámà tán yóò dojúrú, yóò bàjẹ́. Bó ṣe yẹ kẹ́yìn ó sọnù, bó ṣe yẹ káwa tá a ké ṣẹ̀rí òṣọ̀lá sọ̀rọ̀ yóò wá yá kó kó nágbàláì bàbá rẹ ti lé ní bẹ, yóò bá tó bá fún ní agbára kankan yóò lọ extra mile ìka 50. Gbangba àtàwọn ti sọ ẹ̀, ìwọ́n tó bá ti takò wá sọ. Bàbá committee of Central Mosque, kábíyèsí ọlọ́ba wa ní lè mọ́mù wá ọ̀sìn lè máa pawó tó ní lọ bí ẹ ṣe ń ná wàá nu committee ọ̀yànyàn rẹ. Èmi tí mo jọba àlú tí wọ́n béèrè, èmi náà yẹ̀yẹ̀ sí níjọ́ ìlà tó lójú tó ọ̀rọ̀ fà. Ṣé ẹni táyé sọ yìí, àwọn kan ti sọ rí tí wọ́n regret ẹ̀ lọ́nà ọ̀run. Ìran yín kọ́ ló ní ẹ̀yin lẹ́kọ́ ẹgbẹ́ ilẹ̀ fọlọ́ ni, ṣùgbọ́n lọ́hùn ò ní kí ìran yín, ẹ̀jẹ̀ yín kó ló wà nínú kọmitì, kí wọ́n yẹ̀yẹ̀ síbẹ̀ nínú kọmitì. Torí kí ni ọmọ ọmọ yín lè padà dà fà lọ́la, kí lè mọ́mú fẹ́ kàn bàbá rẹ ti rẹ̀ níbẹ̀. Jọ̀mọ́ ẹ tẹ̀lé mi àbí? Bàbá ẹ sọ̀rọ̀ ní sí ọ̀rọ̀ làwọn ń ṣe, àwọn alápàtà ọ̀rọ̀ lájòkó yìí ń kun ọ̀rọ̀ wẹ́lẹ̀wẹ́lẹ́ fún ilé ìsìnjẹ́ lójútùú. Òun kú ọ̀rọ̀ yín dànù, mo sì tàfsírì rẹ̀ ni bẹ́ẹ̀ ti sọ ayé ti gbọ́, ṣùgbọ́n kò ní kí ìrìn yín rọ̀ bẹ́ẹ̀ nu kọ́mítì. Ẹ gbọ́dọ̀ fún yẹn wà látàkùnà bàtì. Ọlọ́run ẹ gbọ́dọ̀ tẹ ọwọ́ lẹ̀ fún yẹn ní gbogbo ọwọ́. Àwọn tá a bá kó ìjánu mọ́ṣáláṣí ilé lọ́wọ́, ẹ jẹ́ kí gbọ̀ngbọ̀n yín náà wà ń bẹ̀. Bí ò bá ṣe ń pa yóò lè máa jábọ̀. Àárín ti jò, ó yẹ ká tún ṣe àárín ṣe. Ibi tí ò bá sọmọ ẹni nǹkan jákujàku ni wọ́n ń ṣe. Wọn ò gbọ́ o. Sẹ́yìn olówó kúnlẹ̀ ń kọ̀ lẹ́tì ara yín. Wọ́n ti ẹ̀jẹ̀ rí yín, ẹ̀yin ò tiẹ̀ jẹ́ sọ́dún èyí tẹ́lẹ̀. N tí mo fẹ́ yẹn kí n tó máa lọ́nu. Torí kálukú ti máa rìkọ́dù ẹ̀ lẹ́sìn. Bàbá tí lẹ́nu kẹ́kọ̀ọ́ níbẹ̀ ẹ̀kẹ́kẹ́ rárá kò rí bẹ́ẹ̀. Àníyàn tí ẹni fi sọ ẹjẹ́ á fi mẹ́rin tó dáa gbà á. Ìyàwó ẹlòmíì lè ṣe é wá kí ló wá ní ọgbà yìí o, ọkọ yẹn ti ní ká má rìnrìn gbèrègbè bí o, yóò bá burú wọn máa kọjá àlà. Ọ̀fẹ́ ìlúsọ Yorùbá oníwọ̀nù Ọlọ́run kò bẹ̀rù Ọlọ́run tó bá wọn á mì ní sọ. Ìwọ fáàmì sọ kò ní sún, ṣùgbọ́n fọlọ́run sọ yóò kú mbẹ́. Paríparí ẹ̀ jàmáà wa, alwaktu, ẹja lo àsìkò wa o. Àná ti kú, òní ń sàárẹ̀, ọ̀la lóyún àmọ́rú ọmọ tí ó bí o. Kálukú ṣe rí èyí tẹ́ wà níbi tẹ́ níláárí tẹ́ ń ṣe gbọ́gbọ́ alimọ́tò yakshifu astarakum, ikú fẹ́ dé tí ó tú náà sí rí yín.
ما شاء الله.
Àmọ́ kíkú ó tó tú ẹsẹ̀ tẹ́ ẹ ṣe o. Bọ́lá bá tú ẹrù yín tàbí òbítíbitì owó tẹ̀ ṣe dáadáa, ẹ̀ jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run o. Kò jù bá ń lọ. Ìgbésẹ̀ kan tó tún kù nísìnyí, bàbá Bàbá ìmáàmù wa nílò òbú, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn àfọ́ òní mọ́wó kú omi ẹjẹ́ wọn mọ́wó kú. Wọ́n pa owó tó fi tún mọ́síláṣí ṣe, tí wọ́n fi máa mẹ̀ntẹ́ẹ̀nì ẹ̀. Bẹ́ẹ̀ kọ́ ni a ṣe wàhálà kọ́mítì kan pọ̀ ni. Bàbá tó kọ́rù èyí, ó ní iye tí wọ́n ti gbé kalẹ̀ gbọ́n àtúgbọ̀dọ̀ gbà kún ni. Ẹ má jẹ́ kókó yín ó dorí lọ, orí níbẹ̀ kí kókó tó sọ. Bí ò bá sórí kò sí kókó. À á ṣèyí o. Àmọ́ táwọn afọ́ ọmọ lọ tí ó jẹ́ lálùbáríkà, ẹ fún ọ lówó, wọ́n sì máa ní kan máa fa àfà lówó. Bàbá tó wá ní kò ní ti kú olé o, lọ́ra sọ ọ̀pá mẹ́wàá mẹ́wàá méjì fún un. Mo yà fọ́ lẹ́rán. Èmi ló.